Obìnrin kan dáná sun ara ẹ̀ nítorí ó jẹ gbèsè owó alájẹṣẹ́kù. Ìyàlẹ́nu lọ̀rọ̀ arábìnrin kan, Ọlábísí Oríyọmí, tó dáná sun ara ẹ̀ nítorí ó jẹ owó gbọ́múlé-láńtà táwọn kan ń pè ní owó lápò jẹ́ fáwọn èèyàn tó ń gbé ládùúgbò Òkè-Kèésì Ẹ̀mẹ́rẹ́ ní Ìtòkò ní ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta South nípínlẹ̀ Ògùn. Ìbéèrè táwọn èèyàn tó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ń béèrè lọ́wọ́ ara wọn ni pé kí ló dé tí obìnrin náà ṣe lè gbẹ̀mí ara ẹ̀ nítorí 70,000 náírà? Ṣé ó rò pé òun kò lè rí irú owó bẹ́ẹ̀ mọ́? Ìwádìí fi yé wa pé nínú yàrá kan ni obìnrin tí wọ́n tún ń pè ní Ìyá Dàda àti àbígbẹ̀yìn ẹ̀ tóun jẹ́ ọmọ ọdún 13, Àdúràgbèmí, jọ ń gbé, àti pé iṣẹ́ nọ́ọ̀sì ló ń ṣe pẹ̀lú. Kódà, a gbọ́ pé ọmọ mẹ́fà ló bí, àmọ́ mẹ́ta ló wà láyé nínú wọn. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ọkọ obìnrin náà tó ń ṣiṣẹ́ dẹ́rẹ́bà ṣe wí, ó sọ pé ní nǹkan bíi 20 ọdún ló ti fi òun sílẹ̀, ṣùgbọ́n tó máa ń wá lẹ́kọ̀ọ̀kan láti wáá wo àwọn ọmọ rẹ̀. Ó ní lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, òun kò lọ síbi iṣẹ́ kankan nítorí ẹsẹ̀ ń dun òun. Ṣùgbọ́n lójijì ló ní wọ́n pe òun pé ìyàwó òun kú, tí wọ́n ní kí òun máa bọ̀. Òun béèrè pé kí ló pa á, tí wọ́n sì dá òun lóhùn pé ó yá owó gbọ́múlé-láńtà. Àfi bí òun ṣe débẹ̀ tóun bá òkú ẹ̀ tó ti jóná kú. Ó ní kò bá ti fọ̀rọ̀ náà tó àwọn àgbà tàbí ọ̀rẹ́ ẹ̀ létí, bóyá wọn kò bá ti bá a wá àṣeyọrí kàkà tó fi para ẹ̀. Ó ní gbogbo aṣọ Àdúràgbèmí ló jóná mọ́ ilé náà. Obìnrin kan tí wọ́n jọ ń gbé ilé náà, Àjọkẹ́ Ìdòwú, sọ ní tiẹ̀ pé tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọ̀pọ̀ ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀hún ni kò bá jóná pẹ̀lú. Ó ní àwọn ọ̀dọ́ ló sáré sí i kó tóó di pé àwọn panápaná dé ibi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní àwọn ọ̀dọ́ gan-an ni wọ́n dá owó tí wọ́n fi lọ́ọ́ ra ilẹ̀ tí wọ́n fi sin òkú obìnrin náà sí nígbà tí ọkọ ẹ̀ sọ pé kò sí owó lọ́wọ́ òun láti gbé e lọ sí Ìsẹ́yìn tí wọ́n ti wá.